Assalamu alaikum warahmatulahi ta'ala wabarakatuh. A kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí. Ọlọ́run Ọba tó ní ayé tó ní ọ̀run kò ní bà nǹkan ẹnì kankan wa jẹ́. Mo ń láyọ̀ láti ṣàlàyé fún yín wípé pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ jọjọ, we are working towards having Ìmọ́lẹ̀ Online Radio tó jẹ́ pé a ó lè máa operate níwọ̀nba bí Ọlọ́run bá ṣe fún wa kí lágbára láti ṣe. So à ń ti ń rí little little clue lórí rẹ̀, a sì ti ń make àwọn little little effort tá a lè make lórí rẹ̀, tí ó fi já sí pé a fẹ́ jẹ́ kí àwọn èèyàn kan mọ̀ wípé ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́ ó jẹ wá lógún púpọ̀ jù, and at the same time, ọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ ajé Nàìjíríà ti ṣe ń lọ àti economy Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó jẹ wá lógún. So láti pé kí àwọn èèyàn fúnra wa ká mọ̀ mọ̀ àti láti wá ìdàgbàsókè fún ìlú àti fún ara wa, kí Ọlọ́run wá wọlá bó ṣe ń jẹ́ òun, kí ó tètè bá wa yanjú rẹ̀ kó sọ́dọ̀ tọ́. So we have a dream, we have a dream. A ní ìrètí lọ́dọ̀ Ọlọ́run Ọba lórí àwọn nǹkan dáadáa dáadáa tó wù wá láti ṣe, tá à ń sì ń gbàdúrà pé ká ṣe kalẹ̀ kí àwọn ọmọ náà kàn máa dé bá gbogbo ẹni tí máa ń ṣiṣẹ́ kó máa bẹ̀rẹ̀ kó máa dé bá òun ló mọ irú iṣẹ́ tó ń ṣe lọ́wọ́. So for those of us that can feel wípé bóyá ọ̀rọ̀ Yunusa la jókòó tí àbí pé kinní kan ni tí Yunusa kàn ń bí wa nú, nítorí pé irọ́ ni. Irọ́ yìí sì ti wá da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú, ó sì ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, ó sì ti wá kó bá lù. Wọ́n yìí ti fẹ́ use opportunity ti tọ̀rọ̀ Yunusa láti wọlé sí ìlú lára. Àwa dàgbà sí north, a sì rí bí àwọn terrorist yẹn, bí wọ́n ti ṣe máa ń ṣe láti pé kí wọ́n hijack ìlú mọ́yàn lọ́wọ́. So by so doing now, à ń ti ní feeling díẹ̀díẹ̀ pẹ̀lú wọn wípé ó dàbí ẹni pé wọ́n ti ń sojú kòkòrò láti pé kán fẹ́ máa ṣe Ògbómọ̀ṣọ́, kán fi ṣe test running àwọn nǹkan tí wọ́n ń ṣe. Àmọ́ Ọlọ́run Ọba ó jù wọ́n lọ, Ọlọ́run Ọba yóò gbé wa jẹ́rí wọn. Láti pé kí n má wulẹ̀ gbàrà lásìkò púpọ̀ jù, torí àwọn one or two things náà ń bẹ tó jẹ́ àkàntó jókòó tá àná tá à ń tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ online, but torí àwọn findings wa tí a tari síta láti pé ká fún ilé ní comprehensive report tá à ń bá ń gbọ́ lórí bí ọ̀rọ̀ tí Ògbómọ̀ṣọ́ àti ilé Ayélára bó ti ṣe ń lọ. So lára irú àwọn report yẹn tí kò yẹ kí á di ara wa létí lé lórí náà la fẹ́ sọ, torí nínú àwọn fídíò tá a ṣe kọjá láìpẹ́ yìí tí àwọn míì wá sọ, ọ̀kan bẹ tó yẹ pé a ò tẹ̀ tí release, but nínú àwọn èyí tá a rí, a rí nínú comment section wípé ẹ kí ni wọ́n ń wò látijọ́ yìí, ìgbà tó wá dà báyìí, inú níbí ni ní dà wọ́n láàmú, this and that, bla bla bla, kí lẹ́yìn wá ń wò ní ìsìn? So ẹ̀ ńgbà tó ti rí báyẹn, but mo láyọ̀ láti sọ fún yín pé 85% of those who have been rusticated from the university, wọ́n ti dé final year àwọn tí wọ́n ń discover pé fake result náà fi wọlé tí wọ́n fi rusticate wọn. Ọ̀pọ̀lọpọ̀ náà ti wà ní House of Assembly, that is rep àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, with good example tí ayé ti mọ̀ wípé wọ́n fi fake result wọ́n fi wọlé, tí ayé lè gbàgbé wọn bẹ́ẹ̀, tí wọ́n yọ wọ́n kúrò, tí wọ́n rusticate wọn tán, yọ wọ́n kúrò ní ipò. So tí eléyìí náà bá ń wáyé pé a discover pé nǹkan tá a gbé kalẹ̀ irọ́ ni, ìrẹ́jẹ ni, kò tí ì sí tí ó tí ì burú jù. Mi ò fẹ́ sọ títara mi nìkan, ọ̀pọ̀lọpọ̀ ní kíní ti jẹ́ victim of circumstance lórí gbogbo tó wà nílẹ̀ tó pé wọ́n ti fara gbá in one way or the other lórí ọ̀rọ̀ tí ń lọ. Èyí tí wọ́n á máa dùn wájú ni wípé irọ́ yẹn ó múmú láyà àwọn ẹlòmíì débi wípé wọn ò kọ̀ láti pé káwọn pa irọ́ kan tó lè ba gbogbo ọ̀rọ̀ àwọn àti iyì àti oore àti nǹkan kan tọ́lọ́run bá ti ṣe fún wọn tó lè bàjẹ́. Ìyá tẹ́rí tí ó sọ ọ̀rọ̀ nípa Yunusa tó ní àbúrò òun ni, èmi ò bá a jiyàn o, torí mo gbọ́ tẹ́nìkan pè mí tó yẹ pé kí ni mo ń bá jiyàn sí, ṣé mo wà ń bẹ́ẹ̀ gbà fi bí wọn ní? Wàláhì, mi ò bá jiyàn.
Ṣe pé mo ti sọ fún yín náà pé wọ́n jọra wọn níbi imú, gẹ́gẹ́ bí ìyá Kaola ti ṣe wípé ibi imú ni ká ti máa wò ní ìsìn. So DNA títí ẹ̀, ibi imú ló wà. So a ti rí wípé ó dàbẹ̀ ni pé wọ́n, èmi gan I can sense it, mo gbóòórùn bẹ́ẹ̀ láti bí igi imú yẹn. Bó ti ń tà ń sọ ni pé wọn ò belong sígun ibi tí ń jẹ ìmáàmù, àti pé wọn èé sọmọ inú ilé Ayílára. Tìyá náà ti sọ wípé ọba kan òun ni, òun lè jẹ́ Ògbómọ̀ṣọ́, ò lè sọ o, òun lè jẹ́ Ògbómọ̀ṣọ́, a ò lè sọ, but bàbá tó bí Yunusa ò kì í ṣe ará Ògbómọ̀ṣọ́. Ẹgbẹ́ mò ń tẹnu mọ́, mo ní confidence lórí nǹkan tí mò ń sọ. This is one of the report I still have now lórí ọ̀rọ̀ ìyá tó sọ̀rọ̀ tó sọ pé láti ìyá wa Amdalat. Mo láyọ̀ láti sọ fún yín pé ìyá yẹn, she is married to a very responsible person. Àwọn gangan, she is doing a very wonderful job tó ṣe yangàn, tó ṣe dúpẹ́ fún. But it is in record tó show wípé ìyá yìí, bó ṣe acclaim wípé ilé Ayílára ni òun, baálé rẹ̀, according to the record I have, wọ́n ṣe ìwé nípa ọ̀rọ̀ Islam láàrin north níbẹ̀ yẹn tó ní í ṣe pẹ̀lú Kaduna, Zaria, Funtua, nkankan, pẹ̀lú àwọn tán kópa nínú ẹ̀sìn bẹ́ẹ̀ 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 lọ. Mo tẹ̀ mọ̀ pé nígbà tán fi ń kọ ìwé yẹn náà, àwọn náà wọ́n mọ̀ sọ pé baálé wa, àsìkò oúnjẹ ti tó, ẹ dìde jẹun, ẹ bá mú ìwé ọdẹ bá ṣe kékeré kí n sáré kọ kíní ìdébi tí mo kọ́ dé yìí. Wọ́n fi parí history lórí ọ̀rọ̀ ẹ̀sìn nígbà náà. Wọn ò rántí ilé Ayílára pàápàá nínú ìwé tí baálé wọn kọ. Bí ó jẹ́ pé tó wáyé pé lóhun ilé Ayílára náà wọ́n ti fẹ́ wọn, wọ́n ṣe history gbàgbé ilé àwọn àna wọn, ó sì ń dá controversy kalẹ̀ fún wọn ní north. Ṣé ẹ mọ̀ wípé wọ́n bá débi pé a ó kírun, a ò kírun ìdí, a ò kírun ìdí? Bàbá tó bí Habibullah, Imam Habibullah, wọ́n arrest wọn tán, kó wọn lọ síwájú governor, tí kálukú tán bẹ̀rẹ̀ sí máa ṣe mùkábùlà pẹ̀lú wọn. Ìwọ sọ kí ló mọ̀ nípa ẹ̀sìn, ìwọ sọ kí ló ṣe, títí tí wọ́n sọ níbi ìsọ níbi ìsọ níbi tí gbogbo àwọn aláàfáà pàdé ara wọn, tí kálukú tán bẹ̀rẹ̀ sí máa ju ìmọ̀ sílẹ̀ kan tó wá ju ọkìní ilẹ̀ fún bàbá Habibullah wípé he won, he won the debate. Àwọn náà jìjàǹgbara fún àwọn èdè míì láti pé kán ní ilẹ̀ ibi tí wọ́n ti máa kí jímọ̀, tí wọ́n ti máa kí ìdí ara wọn, tí wọ́n decentralize the ìdí ní Kaduna. That's another thing tẹ́ ní láti mọ̀ nípa Imam Habibullah látara bàbá wọn, nínú ipa tí bàbá wọn kó lórí ẹ̀sìn. It's in record wípé bàbá tó bí Habibullah, àwọn gan náà fi head orúkọ Almajiri program. Kí ni Almajiri program tí wọ́n ṣe káàkiri tán fi kọ́lé kéwù bàbí mọ́sùkù káàkiri nígbà ayé Jonathan? He head it ní gbogbo ìtàn ṣe ní north, and his record is very clean. Pé bí wọ́n bá wọn pẹ̀lú pé wọ́n kó owó ẹnìkan jẹ àbí pé wọ́n ṣe nǹkan kan. Bàbá tó bí Habibullah is once upon a time a kadi, adájọ́ ni lójú ọ̀nà títẹ̀sìn Islam ní north. Bàbá tó bí Habibullah, ọmọ ilé Ayílára kan dá ọ̀ràn, àmọ́ torí pé káwọn bá lùfin ìjọba, wọn ò sì fẹ́ káwọn ó lùfin ẹ̀jẹ̀, wọ́n torí rẹ̀ wọ́n resign as kadi, tọkọ retirement wọn nígbà tó ti tó tán fi iṣẹ́ yẹn lẹ̀, because he doesn't want that case to pass through his desk. Báwo náà ṣe fẹ́ ṣe pẹ̀lú ọmọ bàbá wọn? Tọrọ yìí sì gbàǹtọ́ yẹ pé ó serious, ká mọ̀ sọ bó ti ṣe tó. Relationship àwọn pẹ̀lú Yusuf ó sáwà gidi gan, torí pé Yusuf Táwọn wí ó ti dáràn ní Jos, àjọgbé Jos ni. I know him like naira and kobo and he knows me. Àjọmọ́ lórí ṣèpàdé ní Nasarawa ni. Tá a bá wọlé, táwa bá ń parí ìpàdé wa, làwọn máa wọlé ní Nasarawa. I know him very well and he know me. So nígbà wọn sọ pé Yusuf ló bí Yunusa, nígbà tó yẹ wọn ni ló bí bàbá Yunusa, ló yẹ kí n mọ òwe níta jọ gbé Jọ́ọ̀sì kí wọ́n mọ̀ dáadáa. Ìgbà wo ló bí àwọn ọmọ tó tó báyẹn débi pé ọmọ ọmọ rẹ̀ ní ó fi wá ọmọ jẹ́ bí Yunusa? Now, ìyá yìí, kí n má gbàgbé, ìyá tó jáde tó lóun ọmọ bàbá òun ní Yunusa yìí, wájú rẹ̀ ni wọ́n ti ń kọ history ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn tó kópa lọ́rọ̀ ẹ̀sìn, tí wọ́n dẹ̀ fi neglect ẹni tó lè kọ́ jẹ́ bíi bàbá fún un, tí ń ṣe bàbá Habibullah, torí pé kí orúkọ bàbá yẹn wọ́n bá yọ, korúkọ Ayélára kó wọ́n bá yọ, ipa wọn náà wà nínú àwọn tán gbé ẹ̀sìn ga ní ìlú ní eré ọ̀dọ́ títí wọn. Nígbà torúkọ títa wọn ò ti lè yọ bọ́ọ̀, lórúkọ ẹlòmíì níta ó ṣe yọ. Èèyàn ọkọ ìyá yìí nìyẹn. Mo mọ orúkọ wọn o. I keep it for any time tọ́rọ̀ bá tún kàn. Àwọn olóyè ẹ̀sìn tán tó wà ní Kaduna, ẹ pè wọ́n kẹ́ bí wọ́n léèrè lọ́kọ̀ọ̀kan tọ́rọ̀ tí mò ń sọ yìí tó bá dàbí irọ́. Now, mo ti ní report yìí lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo padà kó report yẹn jáde ni, torí mi ò sí lẹ́kọ̀ọ́ for some times, like I rightly said, for more than 5 months. The first 3-4 months mo ń lọ, mo ń bọ̀, kó tó wá di pé wọ́n á ṣe wá spend the 5 good solid months l'Ógbómọ̀ṣọ́, not missing one day. So most of this report I have with me tó wà níbi tí mo ń jọ́ ti kalẹ̀ tí mo ń ṣe nígbà náà, mo bá pè, 'cause I just want to be sure of what I'm doing. Bí èpè lèèyàn bá wọ̀n mí, tọ́rọ̀ mi bá jọ mépè, yọmọ bá mi. Tí ìbá dẹ̀ ṣe tí ọba jọ mépè, yọmọ bẹ́ ẹni tí ń ṣe èpè. So it makes me láti ṣe findings, láti má jẹ̀bi ẹ̀yin tẹ́ ń wò mí, kẹ́ má fi mí kọ́ Ọlọ́run lọ́rùn lórí pé mo parọ́ fún yín. So bàbá yìí ṣèwé yẹn nígbà náà, kò kárí ilé ayé lára along. Àwọn bàbá yẹn, wọn jáde nínú ìwé wọn, despite the fact pé wọ́n jà fún ọ̀rọ̀ akírun àkírun, àṣẹ àṣe, inú ni bínú àti ẹ̀tanú. Eyín ọkọ ìyá yìí ni o, I'm referring to her, tí ń sọ pé ọmọ inú ilé ayélujára lòun, inú ilé ayélujára náà ti fẹ́ ọ, ọkọ rẹ̀ ń kọ story nípa ọ̀rọ̀ ẹ̀sìn nílùú, tí wọ́n dẹ̀ súnmọ́ ọjọ́ mọ́ share thought pẹ̀lú yín. Wọ́n máa ń share thought yẹn. At that point in time, wọ́n neglect ní ayélujára nínú stories tí wọ́n ń kọ kalẹ̀. What about that? Ìjọmọ ọkọ ìjọ fi hàn níbẹ̀ yẹn? No. Àkóràn ni, torí ti Yusuf ló kóràn ọ̀rọ̀ tó wà nílẹ̀. Reason ni pé Yusuf ti dáràn sí Jos, ó sá wá sí Kaduna, ó retí kí wọ́n gbà wọ́n lẹ̀, ó tún débẹ̀, ó tún betray wọn, ó tún padà gbógun ti àwọn tó gbà lálejò, eyín bàbá Habibullah, ìmáàmù Ṣọ̀ún, ó gbógun ti wọn. Now, ìyàwó ẹrú Ọlọ́run tó jáde ní ìsìtọ́ lóhùn ní ẹ̀gbọ́n Yunusa, mo láyọ̀ láti sọ fún yín wípé nígbà táwọn Supreme Council for Islamic Affairs, nígbà tán fi pe ìpè sí Ìlọrin, mo ní ọ́díò rẹ̀, torí nígbà náà a suspect pé wọn ò ní jẹ́ káwọn èèyàn wọlé. Èmi sì ní gan wọn ò ní fẹ́ rí ojú mi, torí wọ́n ti mọ̀ pé tí ń jòdòdó yóò jáde látẹnu mi sí wọn, wọn ò dẹ̀ ní fẹ́. So kọ́mọ́dà bẹ́ẹ̀ ni pé á fẹ́ lójú. Kí wọ́n tó àṣírí fún yín, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa fi bò ni, torí I was thinking the people I'm working alongside reasonably wípé they reason with me. So wọn mọ̀ pé téèyàn bá agitate, tó máa ti lọ left, wàá máa sọ fún mi pé right ló ń lọ, kó lè bá prepare ara rẹ ní left, but they never understand it. Go ni wọ́n gbọ́, wọn gbọ́ come.
Lọ́pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn. So most time tó bá ti wá sọ̀rọ̀ pé, "Ah, Lọ́baníkà ti tó àṣírí, ó ti lè sọ̀rọ̀ jù, ó ti lè ẹ̀sìn ní mọ̀ wípé tí Lọ́baníkà sọ fún yẹn kọ́ ni nǹkan tó fẹ́ act lé lórí." Bí ọpọlọ yín ti ṣe mọ́ ni mo ṣe fi bá yín sọ̀rọ̀. That's the truth of the matter. At that time, we mo lo we, mo fẹ́ jẹ́wọ́ fún yín lẹ́nìí pé mo lo we torí pé nínú àwọn Supreme Council for Islamic Affairs, Ọlọ́run ní kí n lẹ́ni tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi tọ́jọ́ wà nínú committee yẹn. Wọ́n wá, àwa jọ agree lórí pé ká má bá wọn ṣe láláriwo, a sì bá wọn ṣe láláriwo. But then I have to employ the service of somebody tó lọ rèé sun hòtẹ́ẹ̀lì yẹn, tí mo sanwó hòtẹ́ẹ̀lì ẹ̀, tó lọ sùn, wípé mo lè mọ̀ ráyè síbi conference yẹn, be part of it, and you jot down whatsoever you hear them saying, torí wọ́n lè mọ́ gbà kiri wà yọ wọlé. So ó record, ó dẹ̀ record Yunusa, ó record Yunu, ó record Yusuf, ó record Habib, ó record kókò rẹ̀ tí jẹ́ Abdulkareem Hasan, ó record bàbá Hasan níbi tá ti ń bínú, tá ti ń sọ̀rọ̀ lórí kíní. Ó record gbogbo ẹ̀. Mo ní ó wà lọ́wọ́ mi. Mo fáwọn èèyàn wa ní díẹ̀ gbọ́. Wọ́n tún yún mú ni. Ìgbà tí ẹ bá ti fún wọn, wọ́n mọ̀ rábọ̀bà sí wọn wájú. Tẹ bá ti fún wọn ní information, á ti gbọ́, á ti mọ̀. I don't care now, no information will be hidden to anybody. That's why I'm bringing out this information. Àti pé tá bá tẹ̀ tún ní radio stations wa, kí la fẹ́ mọ̀ fi, kí la fẹ́ tà? Information la fẹ́ tà now. We don't need to hide it. Likewise, we want to do more online láti pé káwọn èèyàn mọ̀ pé ó dáa kéèyàn odó ti òdodo. Now, nínú recording yẹn, Yunus nígbà tó fẹ́ máa sọ ọ̀rọ̀, ó ní bàbá òun, ó ní bàbá Fàsáǹsì lókè àgbẹ̀dẹ ló súpò ìyá òun. Clarification tí mo fẹ́ ṣe pẹ̀lú as against the other video nìyẹn o. Ó ní bàbá tí ń jẹ́ Fàsáǹsì lókè àgbẹ̀dẹ, òun ló súpò ìyá òun. Ìyàwó Amdalatu ní ìsìn sọ wípé ọmọ bàbá làwọn jọ jẹ́, Tálíàtò Àrẹ̀mú ń ló bí àwọn papọ̀. So kò ti contradict ara wọn báyìí. The voice note is there. Kò fi gbogbo ara loud ni, but ó clear, kò loud gidi gan. Mo lè wá MP3 tí màá fi fi sí anytime tí wọ́n fẹ́ ṣe kí ni, màá play rẹ̀ kí ayé ó tó padà bá wa gbọ́. Ń bẹnu àwọn nǹkan tẹ́mi náà ń pile jọ tá ò fún rọ́bítà tàbí tá ò fún wọn ní court, depending on anywhere, torí gbogbo àwọn history tó ti ń give ti ń tóbi oríṣi mẹ́jọ. Ó ní Fàsáǹsì ló súpò ìyá òun. Amúdàlátù ò sì sọ pé bóyá wọ́n súpò ìyá rẹ̀. Amúdàlátù Bello ń sọ fún wa ní ìsìn pé ọmọ bàbá òun ni. Ó ní pìtàn bó ti ṣe jẹ́, òun sì ni wọ́n súpò ní òkè àgbẹ̀dẹ ni. Amúdàlátù sì ní òun ọmọ bókè àgbẹ̀dẹ ni àbí bóyá sàlẹ̀ àfẹ́sàpapọ̀ alílára ẹyọ kan ṣoṣo ni, kẹ́nìkan kọ́ mọ́ ya àwọn. You can just imagine. Irọ́ ṣe rọ̀ yín lọ́rùn báyìí, ẹ̀yin yẹn wá. The same Amdalatu ó pe àwọn Ayílára tó wà ní Kaduna, ó ní òun ń bẹ̀ wọ́n láti pé kí wọ́n accept Yunusa bó ṣe rí, Ká má wulẹ̀ challenge ìbí rẹ̀ mọ́, ká jẹ́ kó máa bá imamship lọ, torí pé àbúrò tòun ni. Àwọn àgbààgbà ilé Ayílára, for security reasons, mi ò ní sọ orúkọ àwọn ẹlòmíì fún yín lórí àwọn tí Ayílára. Àwọn àgbààgbà ilé Ayílára tí wọ́n wà nítòsí àti tó wà ní Funtua àti tó wà ní Kaduna àti gbogbo ẹ̀, wọ́n wá sọ fún wípé ìwọ gan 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 Amdalatu, máa bọ̀ wá bá wa ní Kaduna, kájọ pàdé pẹ̀lú àwọn bàbá wa gbogbo àtàjọ wà níbí, kó o wá sọ ọmọ ẹ̀ẹ́dẹ́ bo ní ọ́ nínú ilé Ayílára, ta ni bàbá rẹ̀? That is Amdalatu tí ń sọ pé Yunusa làbúrò òun nìyẹn o. Bí Amuda ni, bí Amdalatu ni, bí Amdala ni, pé kó wá sí Kaduna, kó wá clarify ara rẹ̀, báwo ẹ̀ẹ́dẹ̀ wo lẹ̀ẹ́dẹ̀ wọn nínú ilé Ayílára. Àwọn àgbààgbà yẹn ránṣẹ́ pé o kò lè láti Zaria sí Kaduna, àfiwé Zaria sí Kaduna, bóyá ká sọ pé láti Èkó sÓgbómọ̀ṣọ́ fáwọn táwọn lọ ríra ọjà. Ilẹ̀ rẹ̀ ò tí ì mọ́ láti gbéra láti ibẹ̀ yẹn lọ sí Kaduna láti lọ rí ṣe clarification ara rẹ̀. I don't know, probably wípé fídíò tán padà ṣe ní orí rẹ̀ nínú ìsìn, bóyá wọ́n fẹ́ dàbẹ́ ni pé Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti shoot ẹ̀. Tí kèé bá wá ṣe Ògbómọ̀ṣọ́ náà ti shoot ẹ̀, tó bá yẹ pé ní north náà ti shoot ẹ̀. The big question I am now asking now, láti pé kí inú ilé ọmọ dàrú, kí ẹbí ọmọ dàrú, nígbà tí wọ́n ní kán máa bọ̀ wá kán pàdé ní Ìlọrin, kí ló stop ẹ̀ láti wá sí Ìlọrin láti wá sọ pé ọmọ bàbá mi ni? But anyway, èmi ń rọ̀ wá, tí Amdalatu tó bá dá lójú, ẹ má wulẹ̀ jẹ́ kó wọ mọ́tò lọ jìnnàjìnnà mọ́. Bàbá wo ní kámẹ́rà tó gbé kámẹ́rà síwájú báyìí tí ń fi ọ̀rọ̀ sí lẹ́nu? Bàbá ní ẹ dákun tó lọ́lọ́, ẹ ṣe àánú wa, ẹ ṣèrànlọ́wọ́ fún wa ká lè bá fìdí òdodo múlẹ̀. Ẹ rọmi ságé fún kẹ wá gbé kámẹ́rà lé lọ́wọ́ báyìí, kọ́ wá máa ṣe àlùwàlá, kó ṣe látòkè délẹ̀. Ẹ wá gbé Kùránì fún, ẹ wá pé kọ́ máa búra pé èyí tóun ti sọ síwájú àti èyí tóun tó fẹ́ máa sọ yìí, orí òdodo lòun fi ń sọ. Tóun bá parọ́, kórí báyìí, kórí báyìí, kórí báyìí, kórí báyìí, kórí báyìí, kórí báyìí fún un, àrídìínú òun kọ́ náà tètè bóun sọ́ dìbànújẹ́ wájú òun. Ẹ má bà wá nu jẹ́ náà, ẹ má bàlújẹ́ fún wa. Ẹ ṣe parú irọ́ ẹyọ kan láti da gbogbo òlú rú. Kíkí tètè kan bá fẹ́ bàjẹ́ láti pé ká lè survive, kó bàjẹ́ náà, tó o bá ṣetán láti fẹ́ jẹ́wọ́. Ẹ má jẹ́ ká dára aláàmú pé wọ́n fẹ́ lọ bá committee kan, lọ bá committee kan. Ẹ pé kíyà yẹn náà pẹ̀lú kámẹ́rà tán gbé lọ. Ẹ Ọlọ́run o, ẹ̀gbọ́n rẹ̀ náà tún ti jáde yẹ́. Bàbá tí wọ́n nà, bẹ́ẹ̀ ni bàbá tí wọ́n nà tán lọ rèé tì mọ́lé. Mo sì ní fídíò bíi tí bàbá yẹn pé ti ṣe àlùwàlá, tó ti gbé Kúránì, tó ti búra láti sọ pé Yunus òkè sọmọ nulẹ̀ àwọn. I have the video from beginning. Bẹ́ẹ̀ ni, torí mi gan náà búra pẹ̀lú Kùránì ni níjọ́ tí mo kọ petition mi. Ẹ má dára yín láàmú. Ẹ pé kí director of program, producer, ẹ pé kó gbé àgé fún wọn. Ilẹ̀ tí ì sú pípọ̀ jù, ilẹ̀ ọ̀rọ̀ yìí ò tí ì sú pọ̀ jù. Ẹ pé kó bomi ságé fún wọn. Tó bá bomi ságé fún wọn, kó sì gbé kámẹ́rà lé wọn lórí báyìí, kọ́ mọ́ record. Kì í ṣe pé wọ́n sọ pé wọ́n ń join ẹ̀ mọ́ra bọ́n ṣe ń record ẹ̀, a ṣetán láti wò ó. Kó record ẹ̀, kó wá sí ashhadu Allah ilaha illallah wahdahu la sharika wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Wọ́n lọ́ọ́ mú di Al-Qur'ani ní ìmú, kórí báyìí, kórí báyìí, kórí báyìí, kórí báyìí, kórí báyìí fún mi. Mo bá parọ́, gbogbo tí ń jáde dùnú mi kó dìbànújẹ́. Mo bá parọ́ lọ́wọ́ pé dáadáa ni mo bá ṣe, èyí tó ti dá nínú ọ̀rọ̀ mi, kọ́ lọ́ba kọ́ mọ́ fọwọ́ bàjẹ́ sí i. Ẹ pé kó wá ṣe, kó wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ó tún sọ láti fi mú ìdí ẹ̀rí ọ̀rọ̀ rẹ̀ lélẹ̀ pé lọ́ba níkà parọ́ mọ́ ọ̀rọ̀ tí lọ́ba níkà sọ yìí. Tó bá jẹ́ pé rọ́lọ́pàá, èmi fẹ́ sọ fún yín pé òdodo ni mo sọ, lórí òdodo ni mo àmọ́ fi Kùránì búra. Ìwọ Ọlọ́run, fún lọ́tí lọ́ba níkà pamọ́ mi, ìwọ Ọlọ́run, lọ́lá Kùránì, jẹ́ kórí báyìí, kórí báyìí fún lọ́ba níkà. Àmẹ́mi gan fúnra mi, tó bá yẹ pé wọ́n bá parọ́ ni, kórí báyìí, kórí báyìí fún mi. I agreed, torí mo sọ nǹkan tí mò ń sọ. Ẹ má fi ju ẹ má fi jù wá lójú.
So in a nutshell, ogun inúnibíni ẹ̀tanú ni wọ́n ń bá wọn jà nínú ilé Ayílára. Àwọn tí wọ́n gbà lálejò kan jókòó tí wọ́n náà débẹ̀ tán gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́, tí wọ́n wá fẹ́ gbàdúrà káwọn ọmọ onílé gan kan rí dáadáa ṣe. To me, I still remain firmly Yunusa kì í sọmọ inú ilé Ayílára. Yunusa kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Mi ò yé sọ o, and I still maintain it and I still stand by it. Ẹ pé kó jáde, kì í ṣe ìbúrò èké. Ẹgbẹ́ kẹ́mi rẹ̀ ó jọ dúró báyìí, kí n ṣàlùwàlá, kí n gbé Kùránì báyìí, kájọ búra pẹ̀lú kájọ dìímú báyìí. Àmọ́ tá a bá fẹ́ ṣe, a ó ní àwọn committee kan tó gbé èmi pẹ̀lú Yunusa wọnú ilé kan lọ, tí wọ́n lọ rí bọ́ wálẹ̀ ó báyìí, tó rí pé tó àtàbẹ́ wa àti ṣòkòtò wa àti gbogbo ẹ̀, kò sí nǹkan kan tá a so mọ́ dì í, kò sí gbẹ̀ǹfùrọ̀ wa. Àwọn àjọ jókòó, àwọn aṣàlùwàlà, torí alùsùnà rẹ̀, alùsùnà olóńdè ni, so kò sọ́lọ̀ lára wọn already. Ìṣó ara ni wọ́n fi mọ́ ṣe. Irú èyí táwọn Ayélára ṣe nígbà tí wọ́n ń lọ sí Ìlọrin yẹn, mo fẹ́ kán ṣe arúgbó Kùránì wọn táwọn baba ńlá baba wọn ti lò dání tán, gbé dání tán ni wọ́n fẹ́ fi búra, tí Professor Olóyèdè tó ti wá rí bẹ́ẹ̀ tó pé ẹ mọ́ búra ní fi Kùránì búra níbí ẹ ṣáàṣì káṣe wà láìtàláì, torí wọ́n ti mọ nǹkan tó take. Oh my God, kí ló dé tá à ń parọ́ fún ìrọ̀lẹ́ ayé la wà ń tòótọ́? Kí ló dé táwọn èèyàn fẹ́ ṣiṣẹ́ láàárọ̀ tó sì fẹ́ fọ ìrọ̀lẹ́ ọ̀sán náà fi ba ayé ara wọn jẹ́? I wonder why gbogbo àwọn tán kàwé tán kéwú tá à ń fọkàn sí wípé tó bá yá àwọn gan lálọ́ọ̀rẹ́ sábà, àwọn gangan náà jẹ́ problem fún ilé ayé, àwọn gangan náà jẹ́ problem fún. So ìyá wa Amdalat, pẹ̀lú nǹkan tó sọ, mò ń challenge ẹ̀ wípé wọn ò tán pẹ̀lú wọn nílé Ayílára, torí wọ́n ní kó wá sí Kaduna, kò lè lọ Kaduna. Mo múwèé yẹn jáde láti confirm. Mo á ṣe tún wá pè wọ́n wò, ṣé bẹ́ẹ̀ mọ lágbájá báyìí ń gbọ́ bó ló ṣe jẹ́ sí ni wọ́n tún ẹsẹ̀ tún wá tún story yẹn sọ fún mi. N tó trigger mi láti padà wá nìyẹn. I just don't jump there. Ẹ pé kó jiyàn rẹ̀ pé wọn ò ránṣẹ́ pé òun kò sì lè dọ́dọ̀ wọn dì sí i láàrin Zaria sí Kaduna láti lè wá fi defend pé igun báyìí lòun nílẹ̀ òun gan fúnra ara rẹ̀, ibi rẹ̀ nílẹ̀ Ayílára ọwọ́ kí sọmọ nulẹ̀ kó dá ọkọ̀ ọmọ ẹni tí òun ń ṣe. Ẹ gbórúkọ rẹ̀ ní Ọlánìkẹ́ Yunusa Olúṣínà, bàbá wọn Àrẹ̀mú, àwọn Ayílára adé ni wọ́n ń lò nínú voice note yẹn o. Nínú tí mo ní wọ́n ká bá mi record tí wọ́n record tó wà lọ́wọ́ mi, nínú rẹ̀ Yunusa ti ń pìtàn wípé báwọn ṣe ń dádé ńlé àwọn níkòyí, Olúkòyí làwọn ń bẹ nínú voice note yẹn lóní Olúkòyí. Ẹgbẹ́ yìí tí o rò pé Yorùbá kan gbọ́ rí pé wọ́n ń pè bìkan ní Olúkòyí, nítorí pé wọ́n máa jẹ́ Olúṣínà nù, torí pé Olúkòyí làwọn. Wọ́n tún ti ń lọ rí plant àwọn ẹlòmíì kalẹ̀ ní Kòyí. Ẹ̀yin ará Kòyí, ẹ bá sọ ẹ mọ́ pa gbogbo ojú yín dé o. Wọ́n ti ń plant àwọn nǹkan kalẹ̀ tí ó dìde tí wọ́n sọ pé àwọn ní baálé ìlú àbáwọn lọ́ba ìlú fún yín. So that's what they are doing. Ìṣe Fúlàní ni wọ́n ń ṣe, wọ́n ń gbalẹ̀ kiri ni. Bá pé Fúlàní, tẹ bá tẹ́ni kalẹ̀ fún Fúlàní báyìí, tẹ bá gbà lálejò etí ẹni báyìí, wọ́n jókòó sí etí ẹni, jókòó sínú dáadáa. Ní tó bá fi lè mú ìdí yẹn sínú báyìí, tẹ́ ò bá sọ̀rọ̀, yóò lé kó lórí ẹni, òun yóò padà bẹ̀rẹ̀ sí máa ń lò bẹ́ẹ̀ tí wọ́n fi sùn. Irú life wọn nìyẹn. So in a nutshell, èmi ń challenge Amúdà Látù àbí amúkíní kan Bello tó pera rẹ̀ Bello tó lọ́mọ ayé tó ní Ayélára tòkè tìsàlẹ̀ kankan náà ni. Ẹ pé kó gbé Kùránì jáde, kó ṣàlùwàlá, kó gbé Kùránì jáde, kó búra, kó fi àwọn ọmọ rẹ̀, kó fi gbogbo tó fi ṣègbésí ayé rẹ̀, kó fi búra, toró òdodo ní sọ. Àwa ti búra rẹ̀, a sì ń búra rẹ̀, a sì kó a sì yé búra rẹ̀, toró dá wa lójú ni. Ẹ pé kó wá fi búra fún gbogbo ayé. Ẹ má wulẹ̀ pé kán mọ̀ bọ́ sọ̀rọ̀ committee kan kìnìkan kìnìkan kìnìkan. Ẹ má pẹ́ mọ́ wulẹ̀ dára yín láàmú. Owó ọkọ̀ sí wọ́n, epo wọ́n, kò ṣòro, megabyte ní. Ẹ pé kó gbé kámẹ́rà sí ń lọ́wọ́, kó gbé alukurani báyìí, kó ṣàlùwàlá, kó gbé alukurani, kó wá fi búra.
Láti fi ṣó gbogbo ayé wípé òun gangan fúnra ara rẹ̀ ọmọ inú ilé ni, torí pé òun gan fúnra ara rẹ̀ kò tí ì lè lọ rèé defend ara rẹ̀ lọ́dọ̀ àwọn Ayélára tó wà ní Kaduna up till this moment as I'm saying, but ó lè sọ̀rọ̀ ní distance láti fẹ́ fi show wípé ọmọ inú ilé lòun. Kì í sọmọ inú ilé. Tẹ́ ẹ̀ bá ti mú irọ́ kan jáde, tá à bá ti ń rí i, bí mo bá wà street, máa park mọ́tò mi nínú mọ́tò báyìí, máa sì ṣe fídíò lẹ́yìn lórí. Tí mo bá ti ń gbọ́ information lórí yín báyìí pé breaking news ni, máa park mọ́tò, máa lè sọ nípa yín síta. Èyí tó bá dàbí irọ́, ẹja mi. Àwọn tí wọ́n ń tẹ̀lé yín ni wọ́n mọ̀. Wàláì, kò sẹ́ni tó fara nu Yunusa báyìí tí nǹkan rẹ̀ ò ní wọ́. Wàláì, ìgbẹ́ nìkan fara nù báyìí nígboro Ògbómọ̀ṣọ́, káwọn ò lè mọ̀ ká ní a ó sì ṣetán láti mọ̀ ká pé lágbájá, bó lọ̀rọ̀ rẹ̀ ṣe já sí nígbà tó ń tẹ̀lé? Tàmọ̀dò, bó lọ̀rọ̀ rẹ̀ ṣe rí nígbà tó ń tẹ̀lé? Lágbájá ńkọ́, kí làpẹrẹ tó rí nígbà tó súnmọ́ Yunusa? Kò sẹ́ni tó tẹ̀lé. I'm coming. Committee súnà tó lóun dálẹ̀, committee àwọn alábòsí tó lóun dálẹ̀, bẹ̀rẹ̀ látòrí àbá àti tí ẹ mọ́ ẹ ẹ ẹ ẹ ẹ ṣé alim ẹ rántá lọ sí committee ni, ẹ rántá lọ rè sí ìgbín ní hall tán náà rè sí. Àwọn àgbààgbà fáàlú mélòó lẹ bá nínú wọn? Àwọn eléwo náà lè entrust ọ̀rọ̀ ìlú lé lọ́wọ́ nínú gbogbo wọn? Kò sólóyè ìlú, kò sáwọn aláàfáà ìlú, kò sáwọn ẹlẹ́kọ̀ọ́ ìlú, àwọn oníwèé àní àwọn alágbára, kò sí kankan, kò sí kankan, kò sẹ́yọ̀ kan. Wọ́n sàn fagídí sáyé yìí náà ní kẹ́pẹ́ àwọn náà ni, àwọn náà ni, àwọn náà ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni lèèyàn máa ní committee kan fún nǹkan kan àbí òní committee kan, ṣé ìlú ò ní mọ̀? Sáwọn olóyè ìlú ò ní mọ̀? Sáwọn aláàfáà ìlú ò ní mọ̀? Àwọn ta lóun náà fẹ́ kẹjọ lọ bá yín? How does that goes? Is that the way to set up a committee on Sharia? Is that ẹni tó kọ́ linguistic èdè lọ́kùn ọ̀rọ̀ díjọ́ mi? Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.